Tó fẹ́ tako wípé ẹni tó bú ànábì, ẹni tó bú ànábì wa, ànábì gbogbo ayé, Muhammad sallallahu alayhi wa sallam, ó fẹ́ tako wípé kò lẹ́tọ̀ọ́ sí pípa ni? Tó fẹ́ tako ni, àbó fẹ́ sọ wípé ntí àwọn mùsùlùmí ń sọ ní North nípa wípé ẹni yìí lẹ́tọ̀ọ́ sí pípa, so ó fẹ́ sọ wípé kò rí bẹ́ẹ̀, àbí ó fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀? Kí n tẹ̀ tó bọ́ kọ́kọ́ sọ nǹkan kan náà. Tó bá fẹ́ mọ̀ pé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, tó láwọn èébú tó máa ń ṣe fún ànábì yẹn, ìwọ kan wá sílẹ̀ Haúsá wá sí, ó mọ̀ bóyá ó lè rí bẹ́ẹ̀ àbí kò lè rí bẹ́ẹ̀. So blasphemy in the north is a crime, a very big crime. Kéèyàn blasphemy ànábì nílẹ̀ Haúsá ń bí crime ni, kì í ṣe ìranu òsì jákujáku tẹ̀ ń bára yín ṣe nílẹ̀ Yorùbá ń bẹ̀ yín. Oye àwùjọ ilẹ̀ Yorùbá kò tí tò débi, kò tí tò dé level yìí. Tó bá ń gbọ́ red line, so red line téèyàn yìí débẹ̀ rárá àti rárá, live wire, oye live cable téèyàn ò gbọ́dọ̀ bá wọn fọwọ́ kàn nílẹ̀ Haúsá ń bí, òun náà lànàbì sọ.
Mo rò pé ẹ̀yin náà gbọ́ níbi tó ti ń sọ wípé ilẹ̀ Yorùbá ò tí ì tò débi tí ilẹ̀ Haúsá tò dé. Wọ́n fẹ́ tò ilẹ̀ Yorùbá débi tí ilẹ̀ Haúsá tò dé. So tẹ́ ẹ bá fẹ́ wo bí Islam ṣe máa ń sọ̀yàn dà, ilẹ̀ Haúsá ni kẹ́ ẹ lọ wò. Gbogbo wọn ti gba ẹ̀sìn Islam. Ẹ rí bí wọ́n ṣe ń pa wọ́n ní pàṣípàyọ. Tó o bá bú Muhammadu, wọ́n á pa á, wọ́n á lẹ̀ lóko. Ẹ rí bó ṣe pa Deborah. Nǹkan tí wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá nìyẹn ni wọ́n fi ń pariwo ṣẹ̀ríà, ṣẹ̀ríà lọ́tún, ṣẹ̀ríà lósì, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti travel lọ sí ilẹ̀ Àràbù. Ṣẹ̀ríà ni wọ́n lọ kọ́, kò wá síbi tí wọ́n ti fẹ́ lò. Wọ́n wá fẹ́ dá ṣẹ̀ríà yẹn, òfin ṣẹ̀ríà yẹn, wọ́n fẹ́ dá a lẹ̀ sí ilẹ̀ Yorùbá kán lè máa pa gbogbo àwa ọmọ Yorùbá ní pàṣípàyọ. Gbogbo àwọn tó bá ti jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n á pa á. Ẹni tó bá ti ṣe Islam, wọ́n á pa á. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn apààyàn ni. Tẹ́ bá wá rà fún àkànfà, á máa sọ pé, "Ah, ẹ̀sìn wa ò sọ bẹ́ẹ̀ o, kò ní ká pa wọ́n o." Ẹ ti gbọ́ lẹ́nu kan nínú àwọn àfa wọn, ẹni tó bá bú Muhammadu, ikú ni. Mo ti máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ gbà wípé Allah, Muhammadu, wọn ò ní agbára kankan, ẹ má bẹ̀rù wọn. Àwọn tẹ́ ẹ ní láti bẹ̀rù gangan ni àwọn mùsùlùmí, torí pé àwọn mùsùlùmí yìí ni wọ́n gbé iṣẹ́ ẹkú lé lọ́wọ́. Àwọn gangan ni hired assassin fún Allah. Allah ò lè pa anybody. Tí àwọn mùsùlùmí bá pààyàn, ẹ gbọ́ níbi tá Allah ti sọ pé ẹ̀yin kọ́ lẹ pa wọ́n o, èmi Allah ni mo pa wọ́n. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn apààyàn ni, ẹ̀sìn àwọn Fúlàní ni, ẹ̀sìn àwọn bandit ni. Àwọn bàbá wa lọ, wọ́n bọ̀, wọ́n ní ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Àwọn ọmọ àlè ti dàgbà báyìí. Ẹ̀yin ọmọ ọkọ, ṣe é máa jẹ́ kí wọ́n ba ìlú yín jẹ́? Ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni, ẹ kúrò ńbẹ̀. Kò sí iná kankan, kò sálùjọ náà, irọ́ ni gbogbo ẹ̀. Islam látòkè délẹ̀, irọ́ ni. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.